Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, a kú dédé àsìkò yìí o. Gbogbo orí ìkànnì tẹ́ ti ń jà fún ìjàngbara Yorùbá Nation, mo kí yín bẹ́ẹ̀ o. Ẹ̀yin admin wa, mo kí yín. Mo wá kí gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé àti lókè òkun. Ẹ̀yin ènìyàn mi, àwa ọmọ Yorùbá Nation, fídíò tí mo mú wá lónìí, bó ṣe máa pa ẹ̀yin kan lẹ́rìn-ín tẹkọ̀ máa rẹ́rìn pé wẹ́ẹ́, bẹ́ẹ̀ ló máa bí ẹ̀yin kan nínú pé àá, kí ló ń ṣe ẹ́ gan ìwọ arákùnrin? Kí gan ni Yorùbá Nation gbà lọ́wọ́ ẹ̀? Mo mọ̀ pé ẹ máa fẹ́ fi sí abẹ́ comment section. Ẹ̀yin ènìyàn mi, ṣèbí ẹ dá bàbá tó wà lókè yìí mọ̀? Bàbá yìí, ṣèbí ẹ dá mọ̀? Ọ̀rọ̀ nípa bàbá yìí la fẹ́ sọ. Bàbá yìí ṣe fídíò kan, ó dà pé àárọ̀ yìí ni bàbá yìí ṣe fídíò yìí. Lórí kí ló ṣe fídíò sí? Ó ṣe fídíò lórí ọba tó dá olóyè dùbúlẹ̀ tó gba ìtí ẹ̀. Nígbà tí bàbá yìí máa parí ọ̀rọ̀, ó ní ṣé àwọn tí wọ́n náà fẹ́ gba Yorùbá Nation náà lélẹ́yìí báyìí? Ṣé àwọn tó fẹ́ gba Yorùbá Nation, wọ́n ní kíní kan, wọ́n ń jà fún Yorùbá Nation, ṣé bàbá gba Yorùbá Nation, ṣé bá ṣe máa ṣe náà rèé? Ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé o pé arákùnrin yìí ló sọ̀rọ̀ tó ṣe fídíò bíi mẹ́ta láti fi sọ̀rọ̀ sí bàbá wo olóyè ọmọ Adéyẹmọ, tó fi bú gbogbo àwa tá à ń jàjàǹgbara Yorùbá Nation, tó tún sọ ọ́ débi pé adàlúrú ni wá. Èyí ló wá mú kí gbogbo ọmọ Yorùbá ní tilé toko wọ́n bínú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń pe arákùnrin yìí ní bàbá tẹ́ ń wò yìí. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló bẹ̀rẹ̀ sí ní pè é. Báwọn kan ṣe ń gbé bàbá yìí, bó ṣe ń gbé ṣépè, làwọn kan ń bá sọ̀rọ̀ pé bàbá àá ṣàgbà dáadáa dẹ̀ lẹ́yìn ṣá, ṣàgbà dáadáa dẹ̀ lẹ́yìn ṣá. Ẹ wò ọ̀tún, ẹ wò sí, ẹ wo ilẹ̀ Yorùbá, ẹ wo bí gbogbo nǹkan ṣe ń lọ. Ṣé bọ́n ṣe ń gbègbè ayé, ìgbé ayé ìrọ̀rùn lórílẹ̀‐èdè mìíràn là ń gbé yìí? Tẹ́ ẹ dẹ̀ tún jáde, gbogbo effort gbogbo táwọn èèyàn ṣe, ẹ dẹ̀ ń dojú ẹ̀ dé. Ní Kwara State la gbọ́ pé bàbá yìí wà. Ẹ̀yin ènìyàn mi, òótú rèé tó tún jáde lénìí ń sìn, tó tún sọ̀rọ̀ again pé ẹ kí ni, kí ló kan ọba tó gba etí èèyàn àti Yorùbá Nation? Pé sẹ́yìn náà lẹ sọ pé ẹ fẹ́ gba Yorùbá Nation. Ṣe tún rí i pé ó tún tàbùkù wa? I believe, èmi nígbàgbọ́ wípé gbogbo eléyìí tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ sí pé ó yẹ kó kí bàbá yìí síta kó tiẹ̀ fi wá lọ́rùn lẹ̀, ṣùgbọ́n mo rí nírìí wípé bàbá yìí ó ń bẹ lára àwọn tí ò fẹ́ kí Yorùbá Nation wá sí ìmúṣẹ. Ó ń bẹ lára àwọn tó ń tàbùkù Yorùbá Nation. Ó ń bẹ lára àwọn tó ń fẹ́ kí ilẹ̀ Yorùbá máa lọ bó ṣe ń lọ yìí. Ẹ̀yin èèyàn mi, èmi mọ̀ pé ẹ̀yin náà máa rọ́rọ̀ sọ ńgbà tẹ́ bá wo fídíò tí bàbá yìí ṣe lórí ọba tó ń gbá létí. Ó máa yà yín lẹ́nu pé kí ló kọ Yorùbá Nation nínú gbogbo nǹkan tó ń sọ yìí? Kí ló jẹ́ mú fídíò yìí wá? Mo kàn mú wá lórí pé kí káwọn ọmọ Yorùbá Nation ká pe àkíyèsí ara wa, torí pé irú ènìyàn bíi eléyìí tó ṣe gbogbo eléyìí tó ṣe tí gbogbo ọmọ Yorùbá bínú sí, ṣàṣàlẹ́ni tí ò bínú sí máa yìí pẹ̀lú àwọn fídíò tó ṣe. Mi ò tún fẹ́ máa repeat ẹ̀ ni, ṣùgbọ́n tá ẹ bá fẹ́ wò, ẹ lè lọ wò lórí Àròlé Bàbá 1010 TV wa lórí YouTube channel wa yìí, ẹ máa rí ń bẹ̀. Ṣé ẹ mọ̀ pé irú arákùnrin yìí, tí Yorùbá Nation rally bá wáyé ní àgbègbè ibi tó wà, ṣé ẹ gbà pé irú arákùnrin yìí ò lè ṣe wá ní jàǹbá? Ìdí tí mo fi mú wá nìyẹn o, láti pe àkíyèsí gbogbo àwa ọmọ kóòtù òjíire, ní pàtàkì àwa tá à ń jà fún Yorùbá Nation, láti pe àkíyèsí wa sí pé bàbá yìí o, ó ní wa nú, ó ní wa nínú, ó ní wa sínú, ó ní wa sínú. Ló jẹ́ mú fídíò ẹ̀ wá pé kí gbogbo ọmọ Yorùbá kẹ́ ẹ jẹ́ ká jọ wò. Bàbá yìí ní wa sínú o, gbogbo ọmọ kóòtù òjíire. Ó dà pé kọ́ ọ̀ wá sì ku ẹ̀ẹ̀kan tá a tún sì máa pe bàbá yìí pé kí ni Yorùbá Nation gbà lọ́wọ́ ẹ̀? Kí la gbà lọ́wọ́ rẹ? Ṣé ogun là ń kójà lú ni? Ṣé àwa là ń sọ pé kébi àwa la débi ilẹ̀ nílùú ni? Ṣé àwa ni Boko Haram tó ń pa yín lẹ̀ Yorùbá ni? Ṣé àwa ni bandit tó ń jí yín gbé, tó ń kidnap yín ni? Ṣé àwa níjọba Tinubu tó ń febi ń pa yín ni? Kí ló kàn yín kàn wá? Ẹ ṣe fi wálẹ̀ ká máa ṣe tiwa.
Ká gba ìran wa kúrò nínú òṣì àti ìyà. Tẹ́yìn bá tiẹ̀ ti tẹ́ bá ti fi gbogbo ọjọ́ àárọ̀ yín tẹ́ ti fi ṣeré, tẹ́ wo lẹ Yorùbá, tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí, ṣé kò yẹ ká ẹ lè àwa tá a tún ń jà, tá a ń fi ọmọdé ara wa ń jà pé kí ọjọ́ ọ̀la wa lè dáa, kọjọ́ ọ̀la wọn ọmọ wa lè dáa, kí ló dé tẹ́ tún fi ń ṣe gbogbo nonsense yìí, bàbá yìí? Ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ bá mi wo fídíò yìí.
Ẹkún o, gbogbo ọmọ Yorùbá, amòkí ẹ kú déédéé wòyí. Ẹ kíní fọ́nrán yẹn ń wò lórí amóhùnmáwòrán yìí, òun ni ẹ rí wí bàbá kan dúró, yóò pera rẹ̀ ní Sẹ̀míwù Ògúnjọbí, ìyá múra rẹ̀ pé ọba ìlú orílẹ̀ Ifọ̀n.
Ìtò ṣe ìtò ṣe kọ́, ìtò ṣe kọ́, má bèèrè lọ́wọ́ ara ẹ̀.
tí ń já Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ wò.
Kò sí pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ.
Ṣé ẹ gbọ́?
Ẹni bá bọ̀ pé bàbá bàbá wù
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ dákun, ọba leléyìí nílẹ̀ Yorùbá àbẹ́mi ni? Ṣé báyìí wífá náà mú yan ọba ńlẹ̀ Yorùbá? Ṣé fá náà wà ló mẹ́ni yìí? Ẹ wí mi.
Baálẹ̀ ní àbọ̀bá.
Ṣé fá lu fá tó kí fá tó mẹ́ni yìí?
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ìfẹ́ ìkúrọ̀ ìfẹ́ ìṣèké ìfẹ́ ìlémúrú ẹni yìí tó rájagun gbalẹ̀ náà pé awogun níjà àgbàlẹ̀ ọ̀wá dàgbà àgbàlagbà bàbá yóò dágúnlẹ̀ ń èè sọmọ ìlú rẹ o, ọ̀wá dágúnlẹ̀, ẹ̀ wá ń kàrán sùn, ẹ̀ wá ń ṣépè ilé ẹ. Ṣé ẹ mọ̀ bí ohun yéè sùn ni ọkùnrin yẹn ń pè ní yóò pera rẹ lẹ́gúnjọ bíi? Ṣé ẹ mọ̀ bí yéè sùn ní túwò yìí? Àmọ́ o, àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà Ogun State àwọn mẹ́yìn rẹ̀ tí wọ́n á suspend rẹ̀ oṣù 6, oṣù 6 kọ́ èètọ́ sí orí oyè ó mọ́. Bó bá jẹ́ wí lóòótọ́ ó ní ọba orílẹ̀ Ifọ̀, èètọ́ síbẹ̀ mọ́ ni o. Odò èsàn kébójú ẹ̀yìn lọ́rọ́ tiẹ̀ o. Káwọn ọmọ ìlú kán máa mójú wẹ́lòmíì, kán rè lufa kífà yẹn ni yóò jọba kọ́á ẹni yéé sọba o. Ó ní ṣé àgbà Yorùbá nation, àgbà Yorùbá nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Àgbà Yorùbá nation, àgbà Yorùbá nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Àgbà Yorùbá nation, àgbà Yorùbá nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Àgbà Yorùbá nation, àgbà Yorùbá nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Ṣé bẹ́ẹ̀ ti máa ṣe ni? Ee tí a sí lọ́wọ́ ẹni ìjàmọ̀lá yé èsì wọ̀ ẹni ó mẹ́gùn ti ṣe náà náà kíyèsí wọn. Ìwọ bàbá yóò dájò kó ọ̀nà yóò wá ń kàrán sùn ọ. Èmi náà lè dìde kó gbà nígbò sí bọ́ọ̀ bá gbà ń gbò yóò ṣe yakata kalẹ̀ kó dìjà àgbà méjì. Awúwo di mo di ẹ̀yà kágbà má ṣe yé mu lé mu Ọwọ́ dá bàbá ní bàbá, bàbá yóò dágúnlẹ̀ yìí nísìnyí, ó bímọ o, ó níyàwó o, ó lọ́mọ o.
Sọba ni àbí baálẹ̀? Wọ́n fòye lọ ẹ.
Assaulting an elderly person publicly, this is unfair. It is appalling.
Ṣé baálẹ̀ ni Wàsíù?
It has to be resisted. This man should face the law. He's not a traditional ruler, he's an impostor. He has to face the music. Wọ́n ṣe pèlè bàbá ní bàbá bàbá ẹ̀já wíyin àdápadà ló kọ Oòduà. Àwọn ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí bàbá ọ̀ ṣéun èpè àwíképè mú ọ ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí òkìtì ọ̀gán rẹ orí ara ní èjì ilé. Èmi ní jẹba ọ̀ á mú bàbá ní bàbá nídìí èmi ní ọ̀wé bọ́ta rẹ̀ sọ̀rẹ́ èmi ló kàn tiẹ̀ pẹ̀lú freedom of movement ń bẹ. Ṣé dandan ni kí ẹnì yóò bá jọ́ta tiẹ̀ kó jọ́ta olúkálukú ni wọ́n sì wọ́ ba nìwọ yìí? Ẹ dákun, ẹ̀yin lọ́ba lọ́ba, bàbá wa Ọ̀nìrìsà, bàbá wa Ọ̀nìrìsà, ee bàbá wa Awújalẹ̀, bàbá wa Awújalẹ̀, bàbá wa Àkárìgbò nírẹ́mọ, bàbá wa Aláké Ẹ̀gbáland, ee bàbá wa Olúbàdàn, bàbá wa Ọ̀ràngún, gbogbo yín là á pè. Ẹ má wòran ọ̀rọ̀ yìí bójú ti wòran ọ̀kan o. Àwọn eléyìí ń ba nǹkan jẹ́ o, àwọn eléyìí ti ń ba nǹkan jẹ́. Oòduà làmúbẹ̀yìn, ẹ dìde. Irú àwọn eléyìí bẹ́ẹ̀ náà ní ọdún 2010 yìí, ọba Olúwadáre ẹ Adésínà Dèjì Àkúrẹ́ yóò rè mú ásídì yóò dàlú ìyàwó rẹ̀ àbíwá yóò mọ bí òun kú sọ́ọ̀bà náà wọ́n. Ẹ ti ṣe tán, ìwé ẹ fẹ́ gba Yorùbá nation. Ṣé bá ti máa ṣe rárá náà ni? Èyí ẹ̀mẹ́lẹ́dẹ́mi jòkó lẹ́rú eléyìí kí n má gbalúwa rẹ̀ ń gbà tì. So this man, he was even boasting that he has the police, Nigerian police in his pocket. That's another criminal offense. It's another criminal offense. He has to be charged. And thank God, we learned that he has been arraigned before a court this morning. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èè gbọ́dọ̀ bọ́bẹ̀ o, èè gbọ́dọ̀ bọ́bẹ̀. Gbogbo ẹ̀yin ládéládé ládé ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ èlélẹ́ yìí, ẹ má jẹ́ bà nǹkan jẹ́ yín o.
Ẹni àwíkọ́ àjọba ní àárín ìlú, ọ̀wá ń ṣépè bí ẹni wọ́n lọ mẹ́mìí sí lọ́rùn ni. Ẹ gbọ́dọ̀ bọ́bẹ o, bó bá bọ́bẹ, bó bá fi lè bọ́bẹ, ẹ tiẹ̀ gbọ́dọ̀ bọ́bẹ ni. Torí lè ó ti ba nǹkan jẹ́, gbogbo wa náà èlé káwọ́ gbéra ká máa worú eléyìí. Àwa yá àti ẹ̀jẹ̀ Yorùbá òkè ọya yìí, a gbọ́dọ̀ dárú, a gbọ́dọ̀ múrú eléyìí iṣẹ́, a gbọ́dọ̀ múrú aṣọ báyìí ṣẹ́gun. Ká tó wá wí ní West. Ẹ dákun, ọmọkùnrin òun ajagunbalẹ̀ ni ẹ rí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti gbọ́rọ̀ ẹnu rẹ̀ ti mọ̀ bí ìjàpá wínú òun ò dáa. Ẹ bẹ́ẹ̀ bá ti rẹ́yìn ìjàpá ẹ ti mọ̀ bínú rẹ̀ lè dáa. Ẹ dákun gbogbo ọmọ Oòduà, ẹ má bínú, ẹ má bínú, ẹ àsùnpọ̀ ní mórí níná, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Gbogbo ọmọ Ifọ̀, orílẹ̀ Ifọ̀, ẹ tètè tà paradà. Eléyìí ò gbọdọ̀ dúró lórí àpèrè mọ́ o, èèfì ti ọba o, ó ti kábùkù bá lù ú, bó ti jẹ́nu ẹ̀rì wọ́ bá mi.
Ẹ̀yin olólùfẹ́ mi, ṣe bẹ́ẹ̀ yìí náà ti gbọ́, ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí arákùnrin yìí sọ. Ẹ jọ̀ọ́, nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí yìí, kí ló kan Yorùbá Nation bẹ́ẹ̀? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, kí ló kan Yorùbá Nation bẹ́ẹ̀? Kí ló kan Yorùbá Nation? Ṣe ti rí pé ara àwọn àgbà tí wọn ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó rójú nìyẹn? Ó jáde ń sìn, ó fi ẹ̀rúnú hàn sí ẹni ọba tó gbá àgbàlagbà létí. Ìwọ fún ara tiẹ̀, o tún wá ń tẹnu àbùkù lu nǹkan tó lè gbà wá kírú nǹkan bí eléyìí má ṣẹlẹ̀ mọ́. Torí ẹni bá rọ́bà yẹn á ti mọ̀ pé kì í ṣe pé Ifá ló yàn. Ẹni bá rọ́bà yẹn, kódà màá torí ọ̀rọ̀ tí mo sọ, màá torí ẹ̀ mú fídíò kan wá kẹ́ ẹ tún gbọ́ nǹkan táwọn èèyàn sọ nípa ọba yìí pẹ̀lú ìwà búburú gbogbo tó ń wù, bó ṣe ń talẹ̀, bó ṣe ń talẹ̀ onílẹ̀ ló ń ta tìjọba. Wọn ẹnìkan tiẹ̀ sọ pé kódà àṣírí Ọlọ́run kọ̀ mọ̀ọ́mọ̀ tú àṣírí ẹ̀ ni pé ó wicked bí ṣọ̀pọ̀nná ni. Ṣọ̀pọ̀nná ò tiẹ̀ wicked jàre, ó wicked bí Sátánì ni. Ẹ̀yin ènìyàn mi, ẹ kí ló kan Yorùbá Nation pẹ̀lú ọ̀rọ̀ tarákùnrin, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn? Kẹ́ bá lè mọ̀ pé arákùnrin yìí ó ní wàánú. Bá mú fídíò tí mo sọ yẹn wá láfítà tí n bá sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ lè wò ó, ẹ̀yin náà lè rí nǹkan tí yín sọ. Mo mọ̀ mọ̀ mú fídíò yìí wá kẹ́ ẹ lè mọ̀ pé arákùnrin yìí sẹ́ ó ní Yorùbá Nation nú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná, a gbàgbọ́ wípé at least bàbá yìí máa sit tight, ṣùgbọ́n pẹ̀lú eléyìí tá a tún rí yìí báyìí, ẹ̀ ó ní olóyè Ìgbòho ó ní inú, torí fídíò bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe tó fi ń takò olóyè pé adàlúrú ni. Ó sọ̀rọ̀ sáwa Yorùbá Nation ká gbogbo ẹ̀yin èèyàn mi, ó lè dàbí ẹ̀rín, ṣùgbọ́n bàbá yìí ó nídìí àbójútó, ó nídìí kí àwọn àgbààgbà Yorùbá Nation ká wá bàbá yìí lọ láti pè é jókòó. Bàbá, kí ló ṣẹlẹ̀ gangan gan? Ṣé Fúlàní ni ẹ ni? Ṣé wọ́n rán ẹ ń ṣẹ́ ni? Ṣé wọ́n gbéṣẹ́ rán ẹ ni láti pé kó lè máa da ilẹ̀ Yorùbá rú? Àbí ìwọ náà ti ń ṣiṣẹ́ fólúwo? Àbí mọ́fìtì ìwọ náà ló ń bá ṣiṣẹ́ ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tá a jọ ń jà fún Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ bá wa dọ́dọ̀ arákùnrin yìí. Màá dẹ̀ tún fi fóònù nọ́mbà arákùnrin yìí, mo tún máa gbìyànjú láti tún mú jáde. Màá mú nọ́mbà arákùnrin, màá fi sójú fọ́nrán yìí kí gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ já tún pe arákùnrin yìí ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Yorùbá Nation gbà lọ́wọ́ ẹ̀, kí ló kàn ẹ́, kí ló kàn Yorùbá Nation pẹ̀lú ọba tó pẹ̀lú ẹni tó gbá létí. Arákùnrin yìí ní wa sínú gbogbo ọmọ Yorùbá Nation. Bí rálì bá wáyé ní ìlú arákùnrin yìí, arákùnrin yìí lè ṣe jàǹbá, nítorí pé ẹni bá ti wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn tí gbogbo ọmọ Yorùbá fi bínú ló fi máa mọ̀ pé a kò yẹ kí irú ọ̀rọ̀ bí eléyìí tún jáde lẹ́nu bàbá yìí ní irú àsìkò bàtà wa yìí. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já bójútó arákùnrin yìí. Ẹ̀yin ènìyàn mi, ọba tó gbá olóyè létí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ lórí arákùnrin tá à ń sọ yìí. Àwọn ọmọ Yorùbá tún kóra wọn jọ tí wọ́n tún sọ̀rọ̀ àwọn nǹkan tí ọba yìí ti ṣe ní ilẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé àwọn onílẹ̀ Àwọn náà ti dìde, wọ́n ń bá wa dá sí gbogbo nǹkan tó ń lọ yìí. Ní 2025 yìí, gbogbo àwọn ọba tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó rójú ráyè, tí ò fẹ́ káwọn ọmọ Yorùbá ó ní ìgbáyé gbádùn, Ọlọ́run á tú àṣírí gbogbo wọn. Ó dàbí ọ̀rọ̀ Pásítọ̀ Adébóyè ni nínú fídíò bàbá yẹn kan tí mo wò, ó ní more secret pé ó máa jáde ní yíyá yìí.
Year 2025. And I told you, those of you who are here, that there are implications from that. One of the implications is that greater secrets will be exposed. And before you say amen, I hope you don't have any secrets.
Pé àṣírí àwọn èèyàn máa tú ní yíyá yìí. Gbogbo àtolóṣèlú o, àtọba àtìjòyè o, tí ò fẹ́ kí àwọn ọmọ Yorùbá ó ní ìgbáyé gbádùn, àṣírí gbogbo yín á tú.
Ohun tá à ń sọ nìyẹn o, ká sà máa ṣe dáadáa. Kò sí ẹni tọ́lọ́run jù lọ. Ọba olórílẹ̀ ní gbogbo ayé wa gbé sórí ìtàkùn àgbáyé báyìí o. Sẹ̀mí ọba olórílẹ̀ kò sí, ó wà fíjìláǹtì débi pé tẹ́ bá dọ́dọ̀ báyìí, kò gbọ́dọ̀ rí kẹ́ mú fóònù dání. Ọlọ́run kan mọ̀mọ́ fẹ́lẹ́ kò síta ní ọgọ́mọ̀ pé wà bàjẹ́ lóhùn wù. Tó bá ń bá yín sọ̀rọ̀ báyìí, máa sọ yín lọ lẹ́sẹ̀ ní bẹ́ẹ̀ wá mú fóònù ẹ̀ tẹ́ á ní kílẹ̀ ṣe, kílẹ̀ fi fóònù ṣe, ṣe fẹ́ máa rìkọ́dù ohun kábíyèsí ni.
Gbogbo ẹ̀yin alágbára ayé tí òun wà bí ẹni tí ò ní kú mọ́, ẹ máa rántí ọjọ́ tó máa kọ ẹnìkan nínú sàárè. Ìgbà kan ò dẹ̀ lọ bí òréré. This is Gloria Popson. Thank you for watching.
Ọlọ́run kan mọ̀mọ́ fẹ́lẹ́ kó síta ni o. Ẹ̀kọ́ lè jẹ́ fún gbogbo aráyé wa. Ọlọ́run mọ̀mọ́ fẹ́lẹ́ kó síta ni torí pé kì í ṣe pé olórí iléeṣẹ́ ń hùwà bàjẹ́. Ìtẹ́ bá dórí social media, Facebook, ó ní ọ̀pọ̀lọpọ̀ comment bí gan. Kì í ṣe pé lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, ṣùgbọ́n torí pé ó jẹ́ ọlọ́pàá, ikú lòpin gbogbo ìrìn àjò ẹ̀dá láyé. Ìbówù kéèyàn nípò kó lówó kó lọ́lá jù bẹ́ẹ̀ lọ, tó bá ti kú, ṣe bó ti tán nìyẹn. Ọlọ́run kan mọ̀mọ́ jẹ́ kí eléyìí bọ́ síta ni torí wà vigilant débi pé tẹ́ bá ti wọ palace báyìí, ẹnìkan ti dó sẹ́nu ọ̀nà tó máa sọ́yìn tẹ́ wọlé lọ́wọ́ lẹ́sẹ̀, á wá máa fọ́ tá, á máa rọ̀ bí ẹdun, á máa ṣe bíi pé òun gangan lálálẹ̀ ilẹ̀. Ṣe báwọn alálẹ̀ ni tí wọ́n fi tẹ̀lú dúró àtàwọn tó ti jẹ́ síwájú ẹ̀ tó ti lọ. Ṣùgbọ́n kéèyàn máa sọ ìwà wù, kéèyàn máa sọ ìwà wù. Òun ò sọ wá wo, ó máa ń ṣèṣe pé òun gangan ni Ọlọ́run ni ìyẹn olórílẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kó lè bọ́ síta ni ìtọ́jú àwọn bẹ́ẹ̀ ṣe wà vigilant débi pé tẹ́ bá ti wọlé báyìí, tẹ́ bá mú fóònù báyìí, tẹ́ ń tẹ́ báyìí, wá ní kílẹ̀ ń tẹ́ lórí fóònù, kílẹ̀ ń record sílẹ̀. Ṣùgbọ́n wọn rí ilé ló jẹ́ kó bọ́ síta o. Bọ́lá wọn ṣe máa fi ojú wọn hàn nìyẹn. Gbogbo ẹni tó ń hùwà ìkà àbẹ́ni tó ń hùwà èmi ni èmi ni, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ló ń jẹ́ èmi ni, gbogbo ẹni tó ń hùwà fàmílẹ̀ tèkì tutọ́, bọ́lá wọn ṣe máa kó wọn síta bí ọjọ́ 8 nìyẹn. Bọ́lá ṣe kó olórí iléeṣẹ́ mi síta yìí, lọ́la máa kó gbogbo wọn síta pẹ̀lú àṣẹ ọba tó láyé àtọ̀run, lágbára ọba tó ṣílẹ̀kùn jóni, lágbára òrìṣà òkè.
Areola Abraham Love JP. Mo sick díẹ̀, then mo dẹ̀ ń lọ ní on 21st of January 2025, ní nǹkan bí aago 11 àárọ̀. Mo jáde síta pé kí n lọ ra oúnjẹ ní the other street. Bí mo dẹ̀ ṣe ń lọ ní kábíyèsí olórílé, mo gbọ́, "Ee, ee, ee, ìwọ wá ń bí, ìwọ wá ń bí." Mo dẹ̀ wẹ̀yìn, mo rí i pé tinted glass blue. Nígbà tí mi ò dẹ̀, mo wá ń lọ. Ṣé o fẹ́ sọ pé o mọ̀ pé mò ń pè ẹ́ ni? Mo wá wind down. Then, ah, mo ní, "Kábíyèsí, mi ò mọ̀ pé ẹ̀yin ni ẹ wà bẹ́ẹ̀ tẹ́ ń pè mí." Mo wá sáré, mo sáré lọ bá wọn pé kí n, ah, èmi ní sà. The first thing tí máa kọ́kọ́ rí ni pé wọ́n kàn wọ́n gbá etí mi. Then bó ṣe bẹ̀rẹ̀ sí mi lù ní driver ẹ̀ kúkúrú báyìí, ìyẹn náà ń lù mí. Then lúkòsí ẹ̀, ìyẹn náà ń lù mí. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Arákùnrin kan wá ń bọ̀ ládùúgbò, ó jẹ́ young man tó mọ gbogbo wa. Ìyẹn wá ní, "À, bàbá, ẹ dọ̀bálẹ̀ fún bàbá, ẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀ fún." Mo ṣe wá dọ̀bálẹ̀ nìyẹn pé, "Ah, bẹ́ẹ̀ tẹ ní ń dọ̀bálẹ̀, kí ni mo ṣe?" Mo ti sọwọ́ náà nìyẹn pé kí ni mo ṣe, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ẹ dẹ̀ mọ̀ pé òun lù mí. Mo ní, "Kábíyèsí, ẹ dẹ̀ mọ̀ pé ara mi ò yá o. Gbogbo last year, ẹ rí i pé ara mi ò yá o. Bẹ́ẹ̀ ṣe lù mí, ara mi ò mà yá." Bí mo ṣe sọ fún mi pé, "Ah, ara mi ò mà yá." Olóhùn òun á tó bá kú, wọn á kà lọ rí ẹ dànù síbẹ̀ yẹn, àìmọye irú ẹ̀. Then pé ṣé o mọ̀, nígbà tí mo wà lórí ìdọ̀bálẹ̀, ṣé o mọ̀ wípé ẹ gbogbo ọlọ́pàá lọ sí anywhere, gbogbo ọlọ́pàá Nàìjíríà yóò wà lọ́wọ́ òun, then kò sí lọ kò ta ló kò sí tó lè ṣe. Then bó ṣe tún bẹ̀ sí ṣèpè fáwọn ọmọ mi nìyẹn, ṣèpè kàn ṣèpè burúkú ní òde ká ọmọ wa sífọ̀. Èyí ìjọba sọ pé bóyá àwọn ọmọ mi ló ṣẹ̀ ẹ́, ó ló bẹ̀rẹ̀ ó ṣèpè yẹn gan tó dẹ̀ ẹni téèyàn ò mo ṣáà ní kábíyèsí aṣáà ní nǹkan tí mo ṣe. Tó tún bẹ̀rẹ̀ jẹ́ èyí tó ṣe iná nǹkan èyí tó ṣe kìnnìkan tọ̀ gbà tí mi ò kúkú mọ nǹkan tí mo ṣe. Bó ṣe ní ẹ bá tí bó ṣe ní kí lúkòsí ẹ̀kọ́ ó yà mí nìyẹn ní wá dúró wá fídíò mi nígbà tí mo dọ̀bálẹ̀ báyìí àti bí mo ṣe kúnlẹ̀ wá fídíò mi. Then nítorí ẹ̀gbẹ́ olórílé lòún dúró lẹ́gbẹ̀ẹ́ mọ́tò. Then ló ní kó fídíò mi, ó yá fídíò ẹ̀ fún mi. Then ó wá fídíò mi. Ìdí nìyẹn tẹ́ ẹ̀ ṣe ìtẹ́ anybody ò lè rí ojú ju èmi ní èmi. Ó fẹ́ fi mi ṣe ẹ̀yẹ bó ṣe máa ń fi àwọn èèyàn ṣe ẹ̀yẹ ni kò kì í ṣe àríkàfẹ́. Àwa wà tó bá gbé dé hòtẹ́ẹ̀lì ẹ̀, àwa ní kàn máa ń ka ṣẹ́ẹ̀rì ṣẹ́ẹ̀rì ẹ̀rí ó ń dọ̀bálẹ̀ bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ mo fi yà jẹ́ díẹ̀ o. Ṣẹ́ẹ̀rì ó ń dọ̀bálẹ̀ bẹ̀bẹ̀ ó tún máa ń ṣe nìyẹn. Then mi ò dẹ̀ ìgbà tó dẹ̀ bẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ tí èpè yẹn pọ̀ jù tó ni mo ṣe ní mo pariwo síta, ẹjọ́ tó yọ Nàìjíríà olórílé akàdẹ̀gba ẹ̀mí ni àwọn máa sọnù bó ṣe sọ yẹn, bó ṣe máa ń sọ ẹ̀mí nù ni ó máa sọnù o. Ẹni tó bá lè ràn mí lọ́wọ́ kó ràn mí lọ́wọ́ o. Tèmi kọ́ ní number 1 or number 50 or number 100. Ohun tí mo mọ̀ nìyẹn sà.
Okay. Yeah. The viral video and the testimonies of the victim show and reveal Oba Semiu Adewale Ogunjobi assaulted Elder Areola Abraham Love JP, slapped him severally, kicked and forced him to kneel down and prostrate, an act that was carried out by himself and his criminal squad, including the following persons: one Lateko, Lukosi, Soka, Akim Bankole aka Alameda, Ogunrombi aka Elephant, and others. As part of his notorious activities, which includes abduction and assault, it will be recalled that Oba Semiu Adewale Ogunjobi has a history of abducting and assaulting individuals, including one Chief Tai Olabulo, a former transition chairman of Ifo local government. It was investigated that he would abduct his victim, take them to the palace, in some cases tie them and assault them severally. It is necessary to also intimate this forum that Oba Semiu Adewale Ogunjobi is also involved in many activities of land grabbing and unlawful sales of government lands. Investigation revealed that Oba Semiu Adewale Ogunjobi has been selling government lands in Ifo Industrial Estate and road setbacks on Lagos Abeokuta Expressway without issuing receipt, threatening to kill whosoever exposes him, an act that poses threat to many lives. Part of the revelation, Oba Semiu Adewale Ogunjobi has equally been involving himself in extortion and unlawful installation of chiefs beyond his jurisdiction. Oba Semiu Adewale Ogunjobi has been extorting people and installing them as baales and chiefs outside his jurisdiction, a conduct that threatens peaceful coexistence among the people and the effort of the state government and other critical stakeholders towards sustainable peace. Misuse of influence as a former policeman. As a former policeman, Oba Semiu Ogunjobi uses his influence to criminally abuse the human rights of the people, threatening them that he is above the law, incessantly attempting to take the lives of the victims, and evidently in the video, which most of you must have seen, he asserted that he can kill the victim without traces, an expression that confirms and portends danger to his continued reign as an Oba in Orile before. Our demands: we are demanding that the security agencies, as a matter of fact, restore normalcy And secure, restore normalcy in Orile Ifo and Ifo environment, and secure justice for his victims, who are Nigerians and entitled to enjoy their fundamental human rights. One, we said as a matter of urgency, the security agencies must arrest, investigate, and prosecute Oba Semiu Adewale Ogunjobi for his numerous criminal and nefarious activities, including attempted murder, public assault, and conduct likely to breach public peace against Elder Ariola Abraham Love, JP. The state government must double its efforts in warning the traditional institutions, especially those who are so nefarious in the act of selling and encroaching on people's properties and on the rights of the people, that no one, no matter how highly placed, you are not above the law. He stated in the viral video that he has the Nigeria Police Force in his kitty, and we are calling on the Inspector General of Police to come out clear in this by conducting thorough investigation into this huge allegation. Huge allegation in the sense that it is a very big challenge on the integrity of police and the smells of bad behavior that a former Nigerian police force officer has come out to say this. One can only wonder what number of atrocities he has committed during his stay as a police officer in the country. On this note, we want to say a very big thank you to the gentlemen of the press that have come here today. And we can assure you all, we will follow this matter to the letter until justice is served. Thank you. And before you also go, we have here with us, we have Elder Areola Abraham Love, who is a victim, who was mercilessly humiliated and dehumanized by the criminal Oba, by the terrorist Oba, who has been tormenting Nigerians in Ifo and its environ. So we are saying this, and we call on the public as well. All victims of these Obas, it is high time you come out and expose his atrocities. We are chronicling all his criminal atrocities, and we will follow it to the letter as promised. No one is above the law, no matter where you are.
Kóòtù ti release kábíyèsí on bail torí kábíyèsí fi ojú ba ilé ẹjọ́ lẹ́nu. Gbogbo ẹ̀yin tẹ́ bá remember case yìí tí bàbá yìí, what is it called, bàbá Àrínọlá, tí kábíyèsí kan tó dá wọn dùbúlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní gba etí wọn. So iléeṣẹ́ ọlọ́pàá, according to that kábíyèsí, he said all the policemen in Nigeria belongs to him. So though àrí lè mẹ́ni tó ní police báyìí, bóyá kábíyèsí ti ìlú Ifọ̀ ni àbí Nigerians ló ní àwọn ọlọ́pàá, we don't really know. But according to the news, kábíyèsí fojú balẹ̀ ẹjọ́ lẹ́ni, wọ́n dẹ̀ ti release, wọ́n ti gba bail kábíyèsí, wọ́n ti adjourn case yẹn till 6 of March. So ọjọ́ 6 oṣù kẹta òun náà postpone case yẹn sí. So eléyìí ló ń sọ fún wa pé ẹnìkan ò lólé ayé gbó, because life has changed, things has really changed. It's different from the olden days tó yẹ pé àwọn ọba yẹn, they can just do and undo, ẹ ti understand? So wọ́n lè sọ pé kán lọ bẹ́ orí èèyàn sógun nígbà yẹn, tó dẹ̀ yẹ pé kò sẹ́ni tó fẹ́ yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Ìyẹn mean pé things has really changed. So gbogbo alágbára ayé, ẹja máa sinmi ẹ̀dọ̀, ẹ ti understand? Ìgbà kan ò lólé ayé gbó, ẹja máa ṣe sùúrù, ẹ má jà máa wò pé bágbára bá ṣe ń gùn wá náà la ṣe máa máa ṣe. Thank you very much. Help me to share it very well, and I'm very sure that justice will prevail for this man. Yes, thank you very much.
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ ẹ rí yìí, kí ló kan Yorùbá Nation bẹ́ẹ̀? Mo ń béèrè lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí, kí ló kan Yorùbá Nation bẹ́ẹ̀? Kí ló kan Yorùbá Nation? Kẹ́ bá lè mọ̀ pé arákùnrin yìí ó ní wàánú. Màá mú fídíò tí mo sọ yẹn wá láfítà tí n bá sọ àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ lè wò ó, ẹ̀yin náà lè rí nǹkan tí yín sọ. Mo mọ̀ mọ̀ mú fídíò yìí wá kẹ́ ẹ lè mọ̀ pé arákùnrin yìí sẹ́ ó ní Yorùbá Nation nú. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ kìíní àná, a gbàgbọ́ wípé at least bàbá yìí máa sit tight, ṣùgbọ́n pẹ̀lú eléyìí tá a tún rí yìí báyìí, ẹ̀ ó ní olóyè Ìgbòho ó ní inú, torí fídíò bíi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ṣe tó fi ń takò olóyè pé Adàlúrú ni. Ó sọ̀rọ̀ sáwa Yorùbá Nation ká gbogbo ẹ̀yin èèyàn mi, ó lè dàbí ẹ̀rín, ṣùgbọ́n bàbá yìí ó nídìí àbójútó, ó nídìí kí àwọn àgbààgbà Yorùbá Nation ká wá bàbá yìí lọ láti pè é jókòó. Bàbá, kí ló ṣẹlẹ̀ gangan gan? Ṣé Fúlàní ni ẹ ni? Ṣé wọ́n rán ẹ ń ṣẹ́ ni? Ṣé wọ́n gbéṣẹ́ rán ẹ ni láti pé kó lè máa da ilẹ̀ Yorùbá rú? Àbí ìwọ náà ti ń ṣiṣẹ́ fólúwo? Àbí mọ́fìtì ìwọ náà ló ń bá ṣiṣẹ́ ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tá a jọ ń jà fún Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ẹ bá wa dọ́dọ̀ arákùnrin yìí. Màá dẹ̀ tún fi fóònù nọ́mbà arákùnrin yìí, mo tún máa gbìyànjú láti tún mú jáde. Màá mú nọ́mbà arákùnrin, màá fi sójú fọ́nrán yìí kí gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá Nation, ẹ já tún pe arákùnrin yìí ká béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni Yorùbá Nation gbà lọ́wọ́ ẹ̀, kí ló kàn ẹ́, kí ló kọ Yorùbá Nation pẹ̀lú ọba tó pẹ̀lú ẹni tó ń gbá létí. Arákùnrin yìí ní wa sínú gbogbo ọmọ Yorùbá Nation. Bí rally bá wáyé ní ìlú arákùnrin yìí, arákùnrin yìí lè ṣe jàǹbá, nítorí pé ẹni bá ti wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn tí gbogbo ọmọ Yorùbá fi bínú ló fi máa mọ̀ pé a kò yẹ kí irú ọ̀rọ̀ bí eléyìí tún jáde lẹ́nu bàbá yìí ní irú àsìkò bàtà wa yìí.
Ẹkún gbogbo ọmọ Yorùbá, amòkíyàn, ẹkú déédéé wòyí. Kíní fọ́nrán yẹn ń wò lórí amóhùnmáwòrán yìí, òun ni ẹ rí wí bàbá kan dúró, yóò pera rẹ̀ ní Sẹ̀míwù Ògúnjọbí, ìyá múra rẹ̀ pé ọba ìlú orílẹ̀ Ifọ̀n.
Ìtò ṣe yìí, tó ṣe kọ́, ìtò ṣe kọ́,
Ẹ̀yin náà gbọ́, ẹ wò.
Kò ṣe pé kí n lọ tán kẹ́ sọ̀rọ̀ èyí lójú mi o. Ẹni bá bọ̀ kó láyà kó bọ́ ta lójú mi kó wá sọ.
Ṣé ẹ gbọ́?
Ẹni bá bọ̀ pé bàbá bàbá òun
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ dákun, ọba leléyìí nílẹ̀ Yorùbá àbẹ́mi ni? Ṣé bẹ́ẹ̀ wí faná mú yan ọba ńlẹ̀ Yorùbá? Ṣé fa náà wà ló mẹ́ni yìí? Ẹ wí mi.
Baálẹ̀ ni àbọ̀bá.
Ṣé fa lu fa tó kí fa tó mẹ́ni yìí?
Ṣé baálẹ̀ ni? Ṣé baálẹ̀ ni?
Ìfẹ́ ìkúrọ̀ ìfẹ́ ìṣèké ìfẹ́ ìlémúrú ẹni yìí tó rájagun gbalẹ̀ náà pé awogun níjà àgbàlẹ̀ ọ̀wá dàgbà àgbàlagbà bàbá yóò dágúnlẹ̀ ń èè sọmọ ìlú rẹ o, ọ̀wá dágúnlẹ̀ ẹ̀ wá ń kàrán sùn, ẹ̀ wá ń ṣépè ilé ẹ. Ṣé ẹ mọ̀ bí ohun yéè sùn ni ọkùnrin yẹn ń pè ní yóò pera rẹ lẹ́gúnjọ bíi? Ṣé ẹ mọ̀ bí yéè sùn ní túwò yìí? Àmọ́ o, àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà Ogun State àwọn mẹ́yìn rẹ̀ tí wọ́n á suspend rẹ̀ oṣù 6, oṣù 6 kọ́ èètọ́ sí orí oyè ó mọ́. Bó bá jẹ́ wí lóòótọ́ ó ní ọba orílẹ̀ Ifọ̀, èètọ́ síbẹ̀ mọ́ ni o. Odò èsàn kébójú ẹ̀yìn lọ́rọ́ tiẹ̀ o. Káwọn ọmọ ìlú kán máa mójú wẹ́lòmíì, kán rè lufa kífà yẹn ni yóò jọba kọ́á ẹni yéé sọba o. Ó ní ṣé àgbà Yorùbá Nation, àgbà Yorùbá Nation, ó ní ṣé bẹ́ẹ̀ ti máa ṣe náà ni? Ṣé bẹ́ẹ̀ ti máa ṣe ni? Ee tí a sí lọ́wọ́ ẹni ìjàmọ̀lá yéè sí wọ̀ ẹni ó mẹ́gùn ti ṣe náà náà kíyèsí òun. Ìwọ bàbá yóò dájò kó ọ̀nà yóò wá ń kàrán sùn ọ. Èmi náà lè dìde kó gbà nígbòsí. Bọ́ọ̀ bá gbà ń gbò yóò ṣe yakata kalẹ̀ kó dìjà àgbà méjì. Awúmọdìmọdì ẹ̀yà àgbà kágbà má ṣe yé mu lé mu ni. Ọwọ́ dá bàbá ní bàbá bàbá yóò dágúnlẹ̀ yìí nísìnyí, ó bímọ o, ó níyàwó o, ó lọ́mọ o. Assaulting an elderly person publicly, this is unfair. It is appalling. It has to be resisted. This man should face the law. He's not a traditional ruler. He's an impostor. He has to face the music. Wọ́n ṣe pèlè bàbá ní bàbá. Bàbá ẹ̀já wíyin àdápadà ló kọ̀ òdua. Àwọn ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí bàbá ọ̀ ṣéun èpè. Àwíkẹ́pẹ́ mú ọ. Ẹbọ ní pẹlẹbọ àṣàṣì nípa lásàsí. Òkìtì ọ̀gá rẹ orí ara ní èjì ilé. Èmi ní jẹ́ bá ọ̀ á mú bàbá ní bàbá nídìí èmi ni ọ̀wé bọ́ta rẹ̀ sọ̀rẹ́. Èmi ló kàn tiẹ̀ pẹ̀lú freedom of movement ń bẹ. Ṣé dandan ni kí ẹnì yóò bá jọ́ta tiẹ̀ kó jọ́ta olúkálukú ni? Wọ́n sì wọ́ ba nìwọ yìí. A ẹ dákun, ẹ̀yin lọ́ba lọ́ba, bàbá wa Ọ̀nìrìsà, bàbá wa Ọ̀nìrìsà, ee bàbá wa Awújalẹ̀, bàbá wa Awújalẹ̀, bàbá wa Àkárìgbò nírẹ́mọ, bàbá wa Aláké Ẹ̀gbáland, ee bàbá wa Olúbàdàn, bàbá wa Ọ̀ràngún, a gbogbo yín là á pè. Ẹ má wòran ọ̀rọ̀ yìí bójú ti wòran ọ̀kan o.
Àwọn eléyìí ń ba nǹkan jẹ́ o, àwọn eléyìí ti ń ba nǹkan jẹ́. Oòduà làmúbẹ̀yìn, ẹ dìde. Irú eléyìí bẹ́ẹ̀ náà ní ọdún 2010 yìí, ọba Olúwadáre Adésínà Dèjì Àkúrẹ́ yóò rè mú ásídì, yóò dàlú ìyàwó rẹ̀, àbíwá yóò mọ bí òun kú. Sọ́ọ̀bà náà wọ́n ẹ ti ṣe tán, ìwé ẹ fẹ́ gba Yorùbá nation. Ṣé bá ti máa ṣe rárá náà ni? Èyí ẹ̀mẹ́lẹ́dẹ́mi jòkó lẹ́rú eléyìí kí n má gbàlúwa rẹ̀ ń gbà tì. So this man, he was even boasting that he has the police, Nigerian police in his pocket. That's another criminal offense. It's another criminal offense. He has to be charged. And thank God, we learned that he has been arraigned before a court this morning. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èè gbọ́dọ̀ bọ́bẹ̀ o, èè gbọ́dọ̀ bọ́bẹ̀. Gbogbo ẹ̀yin ládéládé ládé ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ èlélẹ́ yìí, ẹ má jẹ́ bà nǹkan jẹ́ yín o. Ẹni àwíkọ́ àjọba ní àárín ìlú ọ̀wá ń ṣépè bí ẹni wọ́n lọ mẹ́mìí sí lọ́rùn ni. Èè gbọ́dọ̀ bọ́bẹ̀ o. Bó bá bọ́bẹ̀, bó bá fi lè bọ́bẹ̀, èè tiẹ̀ gbọ́dọ̀ bọ́bẹ̀ ni. Torí lè ó ti bà nǹkan jẹ́. Gbogbo wa náà èlé káwọ́ gbéra ká máa worú eléyìí. Àwa yá àti ẹ̀jẹ̀ Yorùbá òkè ọya yìí, a gbọ́dọ̀ dárú, a gbọ́dọ̀ múrú eléyìí iṣẹ́, a gbọ́dọ̀ múrú aṣọ báyìí ṣẹ́gun ká tó wá wí ní West. Ẹ dákun, ọmọkùnrin òun ajagunbalẹ̀ ni ẹ rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá tiẹ̀ ti gbọ́rọ̀ ẹnu rẹ̀, ti mọ̀ bí ìjàpá wínú òun ò dáa. Ẹ bẹ́ẹ̀ bá ti rẹ́yìn ìjàpá, ẹ ti mọ̀ bínú rẹ̀ èlé dáa. Ẹ dákun, gbogbo ọmọ Oòduà, ẹ má bínú, ẹ má bínú. Ẹ àsùnpọ̀ ní mórí níná, ẹ má bínú, ẹ dákun, ẹ má bínú. Gbogbo ọmọ Ifọ̀, orílẹ̀ Ifọ̀, ẹ tètè ta parada. Eléyìí ò gbọdọ̀ dúró lórí àpèrè mọ́ o. Èèfì ti ọba o, ó ti kábùkù bá lù bó ti jẹ́nu. Ẹ̀rì wọ́ba mi,